Àwọn ọba kọ́ba tó bá sọ pé òun máa máa pàṣẹ fún lèmọ́mù, ó ń tan rẹ̀ ní o, ó máa láǹtí ibùté òfo ni o. Ó kàn lè máa lanu kó kàn máa bú wa bẹ́ẹ̀. Kí la gbé ń gbà ẹ́? Kí ló mọ̀ nípa ẹ̀sìn wa? You are a Christian. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé ọba gbogbo ẹ̀sìn ló ń ṣe, but kì í ṣe aláṣẹ ẹ̀sìn. Kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀mí ọba tó bá ṣe wí bóyá òun aláṣẹ ẹ̀sìn, ó ń ṣe the greatest mistake. Ọba gbogbo wa, kábíyèsí kábíyèsí, ká pọ́nlé kó dẹ̀ fi rẹ̀ sáyé ọ̀wọ̀. Bó bá di wípé ó máa sọ pé òun máa pàṣẹ, á lè díẹ̀ o. Wọ́n lè máa ṣégbé lánàá, lónìí ó ti ń parẹ́ lọ nìyẹn o. Ọba ìlú kọ̀ọ̀kan táwọn jọ̀mọ́ àwọn aráàlú ẹ̀ bá ń jà, kó parí ẹ̀ fún wọn ló wà fún. Kì í kókó náà máa wá jà. Ta ni kó wá parí ẹ̀ fún un? Ó dà, ta ni kó wá pè jókòó ní ìsìn?
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Mo mà tún kí yín lọ́ọ̀dẹ̀ yìí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Chief Imam of Egbaland, bàbá wa Sheikh Muhammad Sahadu Alade Ọlánìpẹ̀kun Bámigbọ́lá. Mo kí yín o. Sálámọ̀.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ ṣeun. Inú mi dùn láti wà ní ọ̀dọ̀ yín ní dédé àsìkò yìí, torí Yorùbá máa ń sọ wípé àgbà ò ní tán lórílẹ̀ tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà o. Nípa ọ̀rọ̀ Chief Imam àti ọ̀rọ̀ ipò ọba nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀ máa ń sọ wípé ọba ló láṣẹ lórí Chief Imam. Àwọn kan ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Yorùbá náà ló tún pòwe tó ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì láti gbọ́ mọ́tá. Gẹ́gẹ́ bí Chief Imam Ẹ̀gbá tí a mọ̀ sí Chief Imam of Egbaland, kí ni ohun tó jẹ́ àlàyé gan lórí ipò Chief Imam nílẹ̀ Yorùbá?
Ní gbogbo ayé, ilẹ̀ Yorùbá nìkan.
Ní gbogbo ayé.
Bẹ́ẹ̀ ni, worldwide. Inú mi dùn láti bó tiẹ̀ já sí pé ẹ sọ fún mi pé ń bọ̀. But
Inú wa dùn pé tiẹ̀ gbà wá láàyè, inú wa dùn púpọ̀ o.
Ó clear, ó dẹ̀ wà glaring. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí ní gbogbo ayé pátápátá gbà, àfa church, olórí àfa church, àwọn churches ló ń pàṣẹ churches. Àwọn òyìnbó tí wọ́n tọ́ wa, tí wọ́n lajú jù wá lọ, ẹ̀sìn Kírísítẹ̀nì ò sí lábẹ́ ìjọba wọn kankan, dépò pé kó wá wà ní abẹ́ ọba. So that bó ṣe wà káàkiri ayé nìyẹn. Ní ayé àtijọ́, nígbà tí ilẹ̀ Yorùbá ṣẹ̀ṣẹ̀ ń kóra jọ, àlejò tó bá dé, ọ̀dọ̀ ọba ló máa lọ.
Ọba ló máa ní dúró ń bí, ó tán. Àṣẹ ẹlẹ̀ pé wọ́n fún wa nílẹ̀ yìí ni wọ́n fi bẹ̀rẹ̀ kan máa dá sọ̀rọ̀. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé ọba gbogbo ẹ̀sìn ló ń ṣe, but kì í ṣaláṣẹ ẹ̀sìn, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹni ọba tó bá ṣe bóyá òun aláṣẹ ẹ̀sìn, ó ń ṣe the greatest mistake, nítorí pé àwọn tí wọ́n ń jẹ́ rúlà sí ìlú kọ̀ọ̀kan, wọ́n nílé ògbóni, wọ́n dẹ̀ ní churches, wọ́n dẹ̀ ní mosques. Wọn ò lè sọ pé ilé ògbóni ò lè sọ pé báwọn bá ṣe ń ṣe ni ká ṣe máa ṣe nínú ilé ògbóni. Wọn ò dẹ̀ lè sọ pé kí church máa kọpí àwọn. Oníkálukú ń ṣèjọba tiẹ̀, gbogbo àjọ jẹ́ ọmọ ilẹ̀ tàbí ọmọ ìlú kan yẹn ṣù náà. Kọ́ba kan wá sọ pé lèmọ́mù kan ló máa yàn, kò rí bẹ́ẹ̀ rárá, kò tiẹ̀ jọ́, kò tiẹ̀ síbi tí wọ́n gbé sí ń ṣe. Lápèjúwe, láyé àtijọ́ ní gbogbo ayé, Pope lọ lórí gbogbo Christian ayé. Bẹ́ẹ̀ náà làwa náà ní àlífà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ àlífà, àlífà, àlífà yẹn ló dàbí Pope láyé àtijọ́, ṣùgbọ́n communication gap tí kò sí mọ́, ó yẹ kí a máa jẹ àlífà bí ẹni ń jẹ baálẹ̀. Ó gbé bí ó ṣe mọ̀ nìyẹn. Ó ṣe mí láàánú fún ọba, ẹni ọba tó bá zoom pé òun lọ̀gá lèmọ́mù, kò rí, kò tiẹ̀ jọ́. Mo forúkọ bò wọ́n láṣìírí o nílẹ̀ Ẹ̀gbá division bí tàbí Ẹ̀gbá senatorial district. Ebi pẹ̀lú àwọn ọba kan ti gbé pẹ́rẹ́ kíka náà lórí. Bẹ́ẹ̀ ni Adé police station, Adé zone 2. Mo jẹ́ kọ́ mọ̀ kókó wọ́n ní í ṣe pẹ̀lú ẹ̀sìn Islam. We are all Nigerians. Christian yẹn kí n dé tó lọ church kó máa lọ pàṣẹ ńbẹ̀. Alágídí ni bàbá yẹn là ń bá bọ̀ bẹ̀ o. Ṣe ni wọ́n ń fi mí lẹ̀ sí ààyè mi. Mò ń gba àwa mùsùlùmí kúrò lọ́wọ́ àwọn ọba. A sì lábẹ́ wọn rárá. Gone are the days plan láti máa tán wọ́n máa lọ gbàṣẹ́ nílé ọba. Àwọn aláàfáà tí wọ́n ń ṣe ní ayé àtijọ́, they are non-indigenes.
They are non-indigenes. Ìyẹn ni pé wọ́n ń sọmọ ìlú ọmọ
Bẹ́ẹ̀ náà ti sọmọ ìlú. Lápèjúwe, ẹ rí i pé àwọn ò jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ẹlẹ́sìn ìmàle là ń jẹ́. Àwọn Malians náà kẹ́sìn wá bí.
Àwọn wo ni Malians?
Aráàlú Mali. Wọ́n ṣe pé wọ́n ṣe ń pè wá ní ẹlẹ́sìn ìmàle. So àwọn tó ń kọ́kọ́ gba Islam, tó kó Islam débí, àlejò ni wọ́n. Kán tó gbégbèsè, wọ́n máa ń lọ ilé ọba pé àwọn fẹ́ ṣe báyìí, ṣe báyìí.
Ìyẹn láti Mali. Ṣé
Aláwọn Malians ni wọ́n kẹ́sìn débí.
Malians. Tí wọ́n wọlé wá láti
Tí wọ́n wọlé wá gẹ́gẹ́ bí àlejò ìlú, kó tó gbégbèsè á lọ ọ̀dọ̀ ọba kó ń fẹ́ ṣe báyìí.
Pé kò lè gbàṣẹ.
For your information ni, kì í ṣe àṣẹ as such.
Ó dà, ẹ Chief Imam, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Wọ́n máa ń sọ pé àwọn mọ́sálásí kan wà, mọ́sálásí ọba. Kí lẹ rí sí yẹn táwọn èèyàn máa ń sọ?
Láyé àtijọ́, ilé ọba ní secretariat gbogbo ìlú. Ṣóyè yín?
Àgbọ́yé.
Òòṣà àgbá, òòṣà àwo, òòṣà kókó bàbá ṣáṣù, ṣọ́ọ̀ṣì, iwájú ilé ọba ló máa ń wà. Wọ́n ṣe máa ń pè mọ́ṣáláṣí, àwọn mọ́ṣáláṣí mi ní mọ́ṣáláṣí ọba. Bó ṣe jẹ́ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé ọba ló máa sọ pé ẹ lọ dúró ń bẹ̀ yẹn, ó tán.
Ó dà, a rí àwọn ìlú kan ní ilẹ̀ Yorùbá yìí, ìlú kan tiẹ̀ wà nílẹ̀ Yorùbá yìí tá a gbọ́ wípé ó ní àwọn ìlànà kan tí wọ́n ń tẹ̀lé, wípé bí ìmáàmù o bó bá fẹ́ ṣe nǹkan kankan, Nítorí àwọn ìwé kan tí wọ́n ti ṣe láti àwọn ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n ní àwọn ìlànà yẹn ló máa sọ bóyá ọba ló máa yan irú ìmáàmù báyìí sórí ipò tàbí bẹ́ẹ̀ kọ́. Àárín yẹn àti irú ìwé tí wọ́n sọ pé wọ́n ṣe yẹn gẹ́gẹ́ bí Chief Imam Ẹ̀gbáland, kí Ìyẹn ni ìbéèrè àkọ́kọ́.
Àwọn wo ló ṣe é? Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ ló ń jẹ́ pọ́n tọ́ bọ̀wé kan. Culture lásán ni. N tó bẹ̀rẹ̀ ni mo sọ yẹn. Àwọn àjòjì náà kẹ́sìn wọlé yìí. Àwọn náà máa ń lọ ilé ọba lọ sọ tí wọ́n bá fẹ́ ṣe. Ó tán. Ìyẹn náà sọ dàṣẹ. Ọba kọ́lẹ́dẹ̀ máa kọ́ wa bá a ṣe fẹ́ ṣẹ̀sìn wa. Ṣé tí mò ń wí yẹn?
Àgbọ́yé.
So
Àwọn kan tún ń sọ, nítorí a rí i pé ìyapa ẹnu pọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn kan tiẹ̀ sọ
kò sí ìyapa ẹnu, àìyé ọ̀rọ̀.
Àìyí ọ̀rọ̀ ni. Àwọn kan sọ, wọ́n ní àwọn ọba ní ìgbà tí Yorùbá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ńgbà náà lọ́hùn-ún, tó ń kóra jọ pọ̀ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. Wọ́n ní àwọn ọba ilẹ̀ Yorùbá ńgbà náà, nítorí pé tá a bá wo gbogbo àwọn ẹ̀sìn yẹn, wọ́n ní ẹ̀sìn tó kọ́kọ́ wà òun ni àwọn eléyìí tá à ń pè ní ìṣẹ̀ṣe, tìbílẹ̀ tìṣẹ̀ṣe. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní ẹ̀sìn mùsùlùmí òun ló tún wọlé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní òun ló fà á tí wọ́n fi máa ń wá ń kọrin kan pé ayé la bá mọ̀lẹ́, ayé la bá ṣẹ̀ṣe, ayé la bá fà o, ayé la bá mọ̀lẹ́ o. Wọ́n ní ọ̀sán gangan nígbàgbọ́ dé o. Bá ṣe máa ń kọrin, ẹ̀mí ìmọ̀ ọkọ dáadáa, ẹ má bínú, ẹ foríjì mí.
15th century ní Islam ti wà níbí, 18th century ní Christianity dé.
Nínú orin yẹn táwọn èèyàn wá ń sọ yẹn, wọ́n á rìfáà sí orin yẹn wípé ìyẹn ń ṣàfihàn wípé ẹ̀sìn mùsùlùmí ti wà tipẹ́ tipẹ́ lẹ̀ Yorùbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Ní mo ti sọ àní 15th century.
Nǹkan tí wọ́n fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni wípé wọ́n ní àwọn ọba ilẹ̀ Yorùbá àgbà náà, ọ̀pọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá àgbà náà wọ́n jẹ́ mùsùlùmí, táwọn fúnra wọn gan máa ń kírun tí
Nígbà tí wọ́n bá gbọ́ wáàsí lẹ́nu àwọn àfáà yẹn ló ń gbà tọ́lọ́run.
Náà wọ́n á gbà á.
I'm sorry, gẹ́gẹ́ bí nígbà tí Jesus Christ tó papòdà, tẹ̀sìn Kristi tó ń fẹ́ borí ẹ̀sìn iná, òun náà ni ọba àjọ yẹn ní ilẹ̀ Rome ló ní káwọn ṣe dialogue, káwọn jọ máa ṣe ni wọ́n fi ń ṣe Christmas, nítorí pé nínú ọdún yẹn iná làwọn ń sìn, wọn káwọn jọ máa ṣe ohun tó dá báńgà nǹkan nǹkan
sílẹ̀ nìyẹn.
Sílẹ̀ nìyẹn, dialogue lásán ni.
Tọ́, ọ̀rọ̀ rèé o. Ọ̀dà ibi tí àwa ń lọ rèé, kò ń ṣèròyìn mọ́, gbogbo ayé ló ti gbọ́ sí i, gbogbo ayé ló sì ti mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ láàrin Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ àti Chief Imam Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí, wọ́n ní àgbà wọ́n máa ń ní ìrírí, wọ́n ní kò sí bọ́mọdé ṣe lè lásọ tó kò lè lákìísà bí àgbà. Tó tó ṣe bí òwe àgbè, tó tó ṣe bí òwe
Èèwọ̀ gbogbo ayé ni. Èèwọ̀ gbogbo ayé ni, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan.
Ní ibi tọ́rọ̀ wá dé yìí, àwọn kan wọ́n pọ̀n wọ́n ní ẹ̀yin ọba, àwọn kan pọ̀n wọ́n ní ẹ̀yin Chief Imam.
Mo sọ pé àyè ọ̀rọ̀ ni mo ṣe sọ pé àyè Kò yé wọn ni wọ́n assume pé bó ṣe rí nìyẹn.
Àyè ọ̀rọ̀. Àwọn kan wá ń sọ nínú àwọn àlàyé ọ̀rọ̀ oríṣiríṣi tá a ti ń gbọ́, àwọn kan ní ń ṣe ni kò yẹ kí kábíyèsí kí wọ́n máa sọ fún Chief Imam pé kó sọ fáwọn kó tó lọ sí Mecca.
Náà mo sọ yà láti lábẹ́ wọn.
Àwọn kan sọ Àwọn kan sì sọ pé ó yẹ o, pé torí ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, pé bó ṣe ń ṣe bọ̀ láti tẹ́lẹ̀ yẹn.
Ẹni tó sọ pé ó yẹ yẹn, Quran ló kéde bẹ́ẹ̀ ní àbájísì, àbí ẹ̀sìn Islam wà lábẹ́ ọba? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọmọ Mọ́kà ni, ó ṣe híjírà lọ sí Mọ̀dínà ni, ẹni pé polongo ẹ̀sìn lọ́bẹ̀. Nígbà tí wọ́n á di pé ẹ̀sìn Islam ó gbilẹ̀, wọ́n á ní kó yan olórí.
Ọba Mọ̀dínà ló ní kàn yan Muhammad sallallahu alaihi wasallam.
Àgbọ́yé, àgbọ́yé. Àwọn kan náà tọ́ka sírú àlàyé tẹ̀ ń ṣe.
Yóò ní kọ́ ọba yẹn wà ló fi já sí pé gbogbo ilẹ̀ Arab, majority wọn, kò tí ẹ̀ sí ìlú tí ò lọ́ba. Ọba wà lọ́tọ̀, ìjọba wà lọ́tọ̀, ẹ̀sìn Islam wà lọ́tọ̀. Nígbà tí 1967 tí Egypt pẹ̀lú Israel tó ń kọlura wọn, tí ìjọba Egypt tó wá broke, tí Amẹ́ríkà àti Gẹ̀ẹ́sì tó ń gbé embargo lé Egypt pẹ̀lú nǹkan kan ò gbọ́dọ̀ ta nǹkan ìjà fún wọn mọ́. Al-Azhar University, àwọn mọ́sálásí, owó mọ́sálásí náà fi run government wọn for 5 years. Kò yé?
Àgbọ́yé.
Wọ́n yá owó mọ́sálásí, owó sàká. Àwọn ará kì í yan sàká ń bí. Gẹ́gẹ́ bí àwọn Christian ṣe ń ṣe ìdá mẹ́wàá làwọn Arab ṣe ń ṣe, wọn ní fọ́ọ̀sì ẹ kó tó mú tiẹ̀ lọ. Àmọ́ ní bí ó dìgbà tó bá ṣe wá sí tí wọn ò lówó kan, àwọn mùsùlùmí wí o, ń sọ àwọn Christian nípa pé kò yé wọn pé kán mú lọ fúnra àwọn yẹn péèjì kán ṣe máa lọ béèrè lọ́wọ́ wọn lọ. So, bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, tá bá ní àwò báyìí, ibo wá ní nǹkan tí ń wọ́ wá? Torí kò sí ìṣòro kan tó dé lónìí tí ò níbi tó ti bẹ̀rẹ̀.
Aláìmọ̀kan. Àìmọ̀kan.
Àìmọ̀kan.
Àìmọ̀kan àwọn mùsùlùmí tí wọ́n àdúmọ̀ pé gbogbo nǹkan làwọn ti mọ̀. Lápèjúwe, ilé rédíò kan ní ìsìn ó ń bú wa pé agbowó ń bi òkú, kí ló kàn án? Sójà ilé rédíò ni ó wàá bá wa pé ó gbọ́ pé agbowó, wá ń bú wa, ẹgbà wá owó ń gbowó. Ṣé tó ń bá sọ̀rọ̀ lórí rédíò kì í gbowó tí kì báyìí pé bá gọ̀? Ṣùgbọ́n a ṣe ń wo tó bá kọjá yìí, àdáṣẹ̀rí àfọ ajẹ́kúmọ̀ pé I exist. Ó kàn lè máa lanu kó kàn máa bú wa bẹ́ẹ̀. Kí la gbé ń gbà ẹ́? Kí ló mọ̀ nípa ẹ̀sìn wa? You are a Christian. Wọ́n bá tiẹ̀ wà bẹ́ẹ̀ pé owó ń bi òkú, kí ló kàn ẹ́ ń bẹ̀? Ìyàwó lọ́yà kan kú 2 years back l'Abẹ́òkúta. Lọ́yà náà máa padà gbọ́ ohun tí mò ń sọ yìí. Àwọn adébẹ̀ wọn á ní ẹ woman tó kú yìí o, ká má gbowó ń bẹ, ọmọ kékeré ni. Àwọn ọmọ ẹ̀ mẹ́ta náà ti jáde yunifásitì o, tó ti ń ṣiṣẹ́. Wọ́n á lọ́mọ kékeré, ká má gbowó. Wọ́n ní dílọ̀ ọlọ́run adé ẹ̀ sí o, ọmọ ọdún mélòó lè ẹ̀ máa wà tí ẹ fi ní gbowó tí ẹ bá fẹ́ bá ṣẹjọ́ ń kọ́? Wọ́n ní kódà bójú oyún inú. Kí ni dé tó ń dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́? Tó o bá ní náwó, ju microphone lẹ̀ kó máa lọ lé yín, kó máa pé ká máa gbowó ń bí. Kí ló kàn ẹ́ pẹ̀lú tiwa? Kí ló kọ́ lòkù? Kí ló pè wá fúngbà tó mọ̀ pé òun ní náwó fún wa? Sọ̀sọ̀ táwa ń gba salary lọ́dọ̀ ẹnìkan ni. Ṣé bí níjọ́ tá a bá lóde lọ náà ni? Beware problem tó bá lóun sọ̀rọ̀. So ohun tí ò yé wọn, tó bá yé wọn kàn ní sọ. Bí Quran lórí ká má gbowó ni o, bá dì í sì ni o, o proof ẹ o dẹ̀ ń ṣe like Christian. Wọ́n á sọ fún ẹ pé agbowó ìwọ náà dẹ̀ kí yẹn ẹ gbà wá o. Kí ló ń gbà ẹ̀ sí? Ṣàrọ́ọ̀bù ni? Ṣàfọ́ọ̀sì ẹ̀ nǹkan kó mówó wá ni?
Ẹ mẹ́nu bà Quran nínú àlàyé ọ̀rọ̀ yín sìn pé bí a Quran ṣe bí hadith pé kò mọ̀. Ẹ ṣáà rí Quran tàbí hadith tó sọ bẹ́ẹ̀?
Nẹ́nẹ́ ni mò ń sọ yìí, ẹ ti understand me?
Àgbọ́yé.
Lápèjúwe ní ìsìn, o torí Ọlọ́run wá bí o torí pé ń ṣe lábẹ́ tẹlifíṣàn kan ló ṣe wá bí, kì í ṣe pé for God's sake ló ṣe wá. Kí n wá sọ pé ah, kí ni tó ṣé mo kàn sọ̀rọ̀ lásán ni? Ṣé o mọ̀ pé bí ìgbà tó lú ẹ̀ síkì ló máa wò? Gbogbo Islamic world yàtọ̀ sí black race ni wọ́n ń sanwó fún imam, sàfà àti gbogbo òṣìṣẹ́ mọ́ṣáláṣí. Ta ló ń san salary àwa? Bóyá ọ̀rọ̀ yẹn yé yín.
Àgbọ́yé, àgbọ́yé.
Ọ̀ǹda ta la ti ń gbowó. Bá a bá jókòó níbì kan, ó lè làwọn àfáà yẹn.
Ṣóun kì í ṣe wọ̀bìà? Òun tó ń ṣiṣẹ́ tó ń lọ bó kí ní tó òun máa ṣiṣẹ́ ọ̀fẹ́? It's a very simple something. Àwọn ọba kọ́ba tó bá sọ pé òun máa máa pàṣẹ fún lè mọ́mù, ó ń tan rẹ̀ ní o, ó máa láǹtí ibùté òfo ni o. Nínú àdísì tiwa ti tànàbí sí, ó ní min husni islam al-mar'i tarkuhu ma la ya'ni. Nínú tí ó jẹ́ ìṣọmọlúwàbí èèyàn náà ní tí ò bá kàn kó má dá sí i. Ọba gbogbo wa, kábíyèsí kábíyèsí, ká pọ́nlé kó dẹ̀ fi rẹ̀ sáyé ọ̀wọ̀. Bó bá di wípé ó máa sọ pé òun máa pàṣẹ, á lè díẹ̀ o. Wọ́n lè máa ṣégbé lánàá, lónìí ó ti ń parẹ́ lọ nìyẹn o.
Àwọn kan sọ wípé ọ̀rọ̀ yìí ti ń mú ọ̀rọ̀ ẹ̀sìn dání, ṣẹ̀gbà bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ẹ̀sìn náà là ń sọ, àsọ̀rọ̀ nǹkan mi, kí ló kàn wá pẹ̀lú nǹkan mi? This is a religious matter and kan wí nìyẹn. That ọba Ṣọ̀ún is not a Muslim. Bóyá kò wádìí, ó assume pé nítorí pé òun ti jọba, gbogbo nǹkan lòun lè pàṣẹ lé lórí. Ṣé ó lè sọ pé tó bá fẹ́ yan àpá ṣọ́ọ̀ṣì, àfi kó wá gbàṣẹ lọ́dọ̀ ní l'Ógbómọ̀ṣọ́? Baptist ló pọ̀ jù l'Ógbómọ̀ṣọ́. Ṣé ó lè sọ fún wọn pé ẹ̀yin Baptist, tẹ́ bá fẹ́ yan àpá ṣọ́ọ̀ṣì yín o, àfi kẹ́ àwọn lòun máa yàn fún yín o? Can they allow him to do that? Ṣé wọ́n lè gbà láyè kí ẹ̀ máa tọrọ ẹ̀ kókó òun tẹ́ lómi? Mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àfáà lèmi o, mi ò ṣàmúgbálẹ́gbẹ̀ẹ́ àfáà o.
Ọ̀rọ̀ rèé o, ọ̀dọ̀ bàbá wa Chief Imam of Egbaland láwà, bàbá wa Sheikh Muhammad Saadu
Aládé Ọláonípẹ̀kun Aládé.
Aládé Ọláonípẹ̀kun Bámigbọ́lá. Tọ́ ọ̀rọ̀ rèé, ẹ fáwọn èèyàn ní àmọ̀ràn lásìkò tá a wà yìí.
Àmọ́ tèmi ní kókó ní kálukú mọ wọn ara ẹ̀, kó mọ bó ṣe mọ ọ̀rọ̀ tí yóò bá dẹ̀ kan kó má dá sí i. Ọba ìlú kọ̀ọ̀kan táwọn jọ̀mọ́ àwọn aráàlú ẹ̀ bá ń jà, kó parí ẹ̀ fún wọn ló wà fún. Kì í kókó náà máa wá jà. Ta ni kó wá parí ẹ̀ fún un? Ó dá, ta ni kó wá pè jókòó ní ìsìn? Ṣé Council of Obas ló máa pè pé káwọn wá parí ìjà pẹ̀lú mùsùlùmí? Yàtọ̀ sí pé kó ká kíní ìjà ẹ̀ kó dànù, kó dúró nídùú ọba, kó lè máa wà ní nípò àpọ́nlé. Bó ṣe mọ nìyẹn o.
Tọ́ ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, orílẹ̀-èdè tó dín bíi 205 ni àwọn èèyàn tí ń wo ìkànnì yìí. Mo sì mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn èèyàn tó gbọ́ ohun tá à ń wí yìí jákèjádò àgbáyé yóò ti máa wò ó ní ọ̀dọ̀ tiwọn. Ẹ fi èròǹgbà tiyín náà sí comment section, ẹ já mọ̀, torí Yorùbá wípé ìlú gángan lọ̀rọ̀ lé ayé, wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọmọ ẹlòmíì. Chief Imam of Egbaland, bàbá wa Sheikh Muhammad Saadu Aládé Ọláonípẹ̀kun Bámgbọ́lá, ẹ ṣeun o tẹ́ ẹ fún wa láàyè ní dédé àsìkò yìí tẹ́ ẹ gbà wá lálejò. Adúpẹ́, àmọ́rírì. Ọlọ́run ọba yóò túbọ̀ máa ṣe àlékún fún yín o.
Àmín.
Ẹ ṣeun. Ẹ sálámọ̀ kẹ kí àwọn èèyàn ká tó máa lọ.
Tọ́, àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run, ìlú Nàìjíríà dọ́wọ́ ẹ o. Bọ́rọ̀ wa ṣe rí lénìí, 1960 láti gbòmìnira o. Gbogbo wa mọ̀ pé nǹkan ò lọ déédéé, àmọ́ òwò Ọlọ́run ló lè bá wa tó bá wa tó.
Àmín.
Gbogbo ibi tí a bá ti ṣiṣẹ́, wọ Ọlọ́run ọba fi wá mọ̀nà.
Àmín.
Ká lè máa gbégbé àlàáfíà.
Àmín.
Àwa àtijọba, ká má dọ̀tá ara wa.
Àmín.
Káwọn àjòjì kan má ṣàkóò ńlẹ̀ yìí.
Àmín.
Ọlọ́run o, abẹ́ ni wọ́n lọ́ba aláàánú, ṣàánú wa o.
Àmín.
Fatihatul Kitab. Bismillah.
Tọ́, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ ṣí àyè fáwọn ẹlòmíín kó dọ́dọ̀ wọn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi.
Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo ní olóyè Yunus Odùṣínà, àjọkọ̀wọ́rìn débí ní dédé àsìkò yìí ní àmọ́rírì yín o. Bákan náà pẹ̀lú Alhaji Dias Bello, àjọ wà ń bí ni àmọ́rírì yín o. Tọ́ Kudus ó ní ó ń bá wa gbé tó ń tẹ̀ ẹ́ níbẹ̀ yẹn tó fi ń dùn tẹ́ fi ń láǹfààní àti máa wò wá jákèjádò àgbáyé. Ó dìgbà kan náà, ẹ máa share fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n Daniel Ayọ̀mídé mo ní.
Ìkànnì eléyìí ládùn jù. Gbààyè, òun ni ẹ máa wò.